Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fi gbọ́rọ̀ òfin gbé ayálégbé kan fún ẹ̀sùn ìṣekúpa láńlọ́ọ̀dù rẹ̀ nípa dídójú ìjà kọ nǹkan ọmọkùnrin rẹ̀. Ṣé orí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni àmọ́ wàá ṣe nǹkan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fi gbọ́rọ̀ òfin gbé arábìnrin ẹni ọdún 33 tórúkọ rẹ̀ ń jẹ́ Ifeoma lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ọjọ́ 11 oṣù kẹta yìí fún ẹ̀sùn pé ó ṣekú pa bàbá onílé láńlọ́ọ̀dù rẹ̀ ẹni 50 ọdún tórúkọ rẹ̀ ń jẹ́ Monday Sùúrùlérè Ọládélé lórí àìgbọ́ra-ẹni-yé ọ̀rọ̀ ó sowó kò sówó tó mú ariwo kékeré dání. Ifeoma ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi gbọ́rọ̀ òfin gbé lẹ́yìn tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó olú iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá tó wà ní Sango Ọ̀tà nípasẹ̀ Ọ̀gbẹ́ni Ọlálẹ́yẹ Táíwò, ẹni tó fi ìṣẹ̀lẹ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí pé ẹ̀gbọ́n òun Monday Ọládélé ni wọ́n ní gbólóhùn asọ̀ pẹ̀lú ayálégbé rẹ̀ lórí àìsan owó iná mọ̀nàmọ́ná tí gbólóhùn asọ̀ náà sì yọrí sí ikú rẹ̀. Má ṣe o. Àtẹ̀jáde kan tó jẹ́ gbígbé jáde nípasẹ̀ agbẹnusọ fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Abímbọ́lá Oyèyẹmí sọ wípé alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé Ifeoma ló ṣe bẹ́ẹ̀ gbá síkùn nǹkan ọmọkùnrin bàbá onílé láńlọ́ọ̀dù mú tó sì ń fa láńlọ́ọ̀dù náà káàkiri léyìí tó mú kí láńlọ́ọ̀dù ṣubú lulẹ̀. Bàbá láńlọ́ọ̀dù ọ̀hún ni wọ́n gbé dìgbàdìgbà lọ sọ́gbà ilé ìwòsàn Ọ̀tà General Hospital níbi tí dókítà tó wà lẹ́nu iṣẹ́ ti fìdí ikú bàbá láńlọ́ọ̀dù náà múlẹ̀. Oyèyẹmí mẹ́nubà pé nígbà tí ọ̀gá ọlọ́pàá DPO ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Sango Ọ̀tà CSP Dairu gbọ́ ìròyìn ìṣẹ̀lẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ ló darí ikọ̀ àwọn agbófinró lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti gbé wáyé níbi tí wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé afurasí ọ̀daràn tó ti ibi kínní láńlọ́ọ̀dù rán láńlọ́ọ̀dù lọ sọ́run. Wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ gbé lọ sí àhámọ́ wọn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Àbí obìnrin afurasí ọ̀hún lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ó sọ wípé olóògbé náà ní kí òun san owó iná mọ̀nàmọ́ná òun, ṣùgbọ́n tí òun kọ̀ jálẹ̀ pé òun kò ní san owó iná mọ̀nàmọ́ná ọ̀hún tàbí èyíkéyìí owó ìmáyégbádùn kankan. Obìnrin afurasí ọ̀hún sọ wípé àfi ìgbà tí wọ́n bá bá òun wá nǹkan ṣe láti máa mú omi yọ nínú yàrá òun gẹ́gẹ́ bí láńlọ́ọ̀dù náà ti ṣe ìlérí fún òun ṣáájú kóun ò tó kó wọlé náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá náà ní gbọ́nmi sí omi òtó lórí ọ̀rọ̀ ó sowó kò sówó sísan ní ti àwọn nǹkan ìgbáyégbádùn tó ṣẹlẹ̀ láàrin láńlọ́ọ̀dù àti ayálégbé rẹ̀ ló yọrí sí fífa làkàdì tó mú kí obìnrin náà gbá kínní láńlọ́ọ̀dù mú tí láńlọ́ọ̀dù sì ṣubú lulẹ̀ tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ gba ilé ìwòsàn níbi tí wọ́n ti kéde ikú láńlọ́ọ̀dù náà. Òkú láńlọ́ọ̀dù olóògbé náà ló ti jẹ́ gbígbé lọ sílé ìgbókùúpamọ́sí ilé ìwòsàn fún àyẹ̀wò irú ikú tí ó pa á. Oyèyẹmí mẹ́nubà pé kọmíṣánná ọlọ́pàá CSP Frank Mba ti pa á láṣẹ pé kí wọ́n taari afurasí náà sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìfimúfínlẹ̀ ìwádìí ìwà ọ̀daràn lórí ìṣekúpani fún ìtẹ̀síwájú ìfimúfínlẹ̀ ìwádìí àti ìdájọ́ tó gbópọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fi gbọ́rọ̀ òfin gbé ayálégbé kan fún ẹ̀sùn ìṣekúpa láńlọ́ọ̀dù rẹ̀ nípa dídojú ìjà kọ nǹkan ọmọkùnrin rẹ̀. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétìgbọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa kọ́mẹ́ǹtì yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.